Wọn ò mọ̀ pé Saheed Òṣùpá ò burú. Wọ́n máa ní Saheed Òṣùpá burú. Mo máa ń kọrin wọn pé èmi kàn lè burú sọmọdé kí n dẹ̀ yàṣà ságbálá àgbà o, n tó aburú sọmọdé àti fẹ́ rí mi fi kú. Mo mí pé bí kọ́ọ̀pù àti rọ́ọ̀dù bà nǹkan àti bọ́ sí pé ah, kí ló dé, kí n dẹ̀ tó yàṣà ságbálá, yàṣà ságbálá o, yàṣà ságbálá gbà àti fẹ́ yán mi jẹ pa. Ìyẹn ní idiosyncrasy tí mo ní, ìyẹn ní idiosyncratical attitude tí mo ní. Ìyẹn gángan là bá wọn mí tó ń sọ ẹ̀ tọ̀sán pé bú mi ikú o. Ìfún gángan àwọn gan tún máa ń sọ pé lágídí kò ní ìgbà o. So èyí tó mọ̀ ń pa mi ni pé Òṣùpá ò burú. Mi ì fẹ́ kéèyàn máa yan ẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀ jẹ kó dẹ̀ torí mi kí n sọ pé mo fẹ́ sọ̀rọ̀ lórí pé èèyàn á ti pọ̀ jù, nǹkan á ti bọ́ sí àṣejù pé kí ló dé, ṣó fẹ́ pa ni? Ẹ ti ẹ understand nǹkan tí mo ń sọ. So mi ì ṣe tó burú. Ìgbésí ayé life mi ó simple gan. N tó ọ̀dẹ̀ mọ̀ ń pa Òṣùpá ni pé ẹlòmíràn ni oògùn ló fi ń kọrin. Iṣẹ́ tí mo ṣe yẹn, mi rí bí pé mo ní nǹkan mi tí mo ṣe ju iṣẹ́ yẹn lọ. Mo mú pé òun ni mò ń ṣe, so tí máa ń ronú, òun ni mò ń rò. Everything pa mi, orin ni. Mo dẹ̀ fẹ́ kọ́ mọ̀ nípa pé tẹ́ ẹ bá súnmọ́ Òṣùpá, ẹ mọ̀ lóyún tó Òṣùpá jẹ́. Tẹ́ ẹ bá Òṣùpá ò ya wèrè. Òṣùpá ẹ tó bá ń sọ̀rọ̀, Òṣùpá mọ́ tó ń sọ ní tí mo sọ díẹ̀ ń sìn. Òṣùpá ní téèyàn lè súnmọ́ lóṣùpá basic.